Kalẹ̀ o, ọmọ mi kò má pa mí lẹ́kún. Ọmọ mi kò má bà mí nú jẹ́. Bàbá ọ̀run jẹ́ kí n jèrè ọmọ. Má ṣọmọ mi lọ́mọ ká tí ń ṣe kókó ká ọmọ làṣẹ ìdè ẹni. Ọmọ tó mọ ya rẹ̀ lójú. Ọmọ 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 òṣì ni ó tọmọ náà pa. Má ṣọmọ mi lọ́mọ ká tí ń ṣe púpọ̀ ká ọmọ làṣẹ ìdè ẹni. Ṣọ́lárin ajénímú ní pẹ́kọ́rọ́. Run 1,000 miles from trouble is my son. Torí pé mọ́jà máa ń sálámà kíkanjú lógún. Ṣàbẹ̀sùn fọ́pọ̀rọ̀ rí. Ọmọ mi yóò dákun, má ṣe ṣèjọgbọ́n kò láyé.
Ẹ̀yin ni o, Ọlọ́run o, Elédùmarè, ọ̀gá ògo. Ẹ̀yin ni o, Ọlọ́run o, àwímáyẹ̀hùn, ẹ ṣé bàbá. Ká tó dá ayé ṣálẹ̀ yìí ti wà o, ká tó dá ọ̀run òun lẹ ti ń jọba. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́.
Ṣé ẹ ti ready? Good. Mo fẹ́ kí ìdílé yẹn mọ̀ pé èmi lẹ́kùn káàkiri gbéra ẹ̀ níjà. Ṣùgbọ́n deal pẹ̀lú wọn kọ́ mọ̀ pé ẹni tó bá jù ni lọ, ó lè sọ nínú, ó lè fàbùkù kàn ní. Kọ́ mọ̀ pé èmi Bánkọ́lé Àlàbí mi ò kì í ṣe ẹran rírọ̀, èmi lè ọ̀kan ṣoṣo táìkẹ́ pé pépò. Èmi dààmú dààbò tí mo dààmú onílé, mo dààmú ara àlejò. Ìyẹn lè má yé wọ̀ yẹn wáyé bẹ́ẹ̀ you just deal with them. Thank you.
Bàbá o, ayérayé Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára. Ẹ̀yin lẹ́ni kí n wá sí orí òkè yìí. Mo wá ní wákàtí yìí, Olúwa Ọlọ́run ìpè àti májẹ̀mú. Mo bẹ̀bẹ̀ lórí Bánkọ́lé èyí tí ń ṣe adé orí mi. Bàbá o, Olúwa, mo bẹ̀bẹ̀ fún ààbò, ààbò tó nípọn lórí Bánkọ́lé ọkọ mi. Olúwa dáàbòbò, Olúwa dáàbòbò. Iṣẹ́ rẹ̀ má jẹ́ òdìṣẹ́ o. Ẹ̀mí mọ́ o, iṣẹ́ má jẹ́ òdìṣẹ́. Olúwa jẹ́ ó sún sókè. Àní ipò tó ń lé yìí lórúkọ Jésù, lórúkọ Jésù, Olúwa jẹ́ kọ́wọ́ rẹ̀ ó tó. Ipò tó ń lé yìí, Olúwa jẹ́ ó débẹ̀, Olúwa jẹ́ ó débẹ̀, jẹ́ kí Bánkọ́lé ó débẹ̀ o.
Dr. Bankole báwo? Kí ló mọ̀ nípa politics? Ẹ àwọn yẹn kẹwàá influential wọn lówó dání. Àwọn party ẹ̀ fi gbé dìde pẹ̀lú mi. O mọ nǹkan kan, ó sáré, wọ́n máa sáré kúrò ní. Àwọn tó yẹ pé from day one inú òṣèlú ni wọ́n bí wá sí. Bàbá mi olóṣèlú ni tí ó gbé yẹn dẹ́ mọ̀. Ṣé ẹ sà, nǹkan tí mo kàn fẹ́ ni pé aláàtì yẹn má jẹ́ kó pẹ́. Because àwọn tá ti promise oníṣẹ́ ọwọ́, oníṣòwò, àwọn kátàkárà, ìyálọ́jà, tá a bá ti disappoint wọn, á ní problem. Ẹ̀yin ẹ fọkàn yín balẹ̀. Bá àti ẹ̀ dìbò gan àti wọlé. Who are you? What's the for this? Tàbí ẹ.
Ẹgbẹ́ mi ò dáná yìí bẹ́ẹ̀ gbà mí o. Olúwa bá mi ṣílẹ̀kùn rírí ṣe, Olúwa bá mi ṣílẹ̀kùn ìgbéga, Olúwa bá mi ṣílẹ̀kùn àánú. Àánú ni mo tọrọ lórí ọkọ mi, lórí ọmọ mi, àánú ni mo tọrọ. Olúwa dáàbòbò wọn, Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi. Olúwa jẹ́ n gbégbá ọpẹ́, Olúwa jẹ́ n lẹ́nu ọpẹ́, Olúwa jẹ́ káyọ̀ bá mi yàn lógo, jẹ́ káyọ̀ bá mi gbé ọ̀gá lórí ìdílé mi, Olúwa jẹ́ káyọ̀ bá mi yàn.
Níbo ni wọ́n ti yìnbọn? Kàkà tí mo gbóhùn gbọ́n yẹn ni mo pariwo.
Jọ, lẹ́yìn olóògbé, ìwọ tátìlẹ́jọ́ ń gbé inú ilé yìí?
Èmi, gateman pẹ̀lú ọ̀gá.
Sísí mi, ṣọlọ́rẹ́bù ló níbọn?
Ah, mo ò rí ìbọn lọ́wọ́ wọn rí o. Mo mọ̀ pé bóyá àwọn náà, mo ò rí ìbọn lọ́wọ́ wọn rí.
O mẹ́ni tó níbọn?
Mo mẹ́ni tó níbọn.
Not need the police. What do you want in my house?
My name is Detective Stephen Ojo, and this is my partner.
I'm Ṣọlá Ìròyìn. Àwọn agbanipa ti pa Honorable Mákindé.
Mákindé kú? Kí ló ṣe fún wọn?
Nítorí ẹ̀ náà ni a ṣe wà ní ìbáṣà.
Kí ni Mákindé ṣe?
Ikú báwo? Agbanipa.
Ikú tó ń pojú gbọ́ ẹni, òwe ló máa ń pa o.
Ẹjọ́ náà.
God.
My dear, come to think of it.
Yeah. Yeah.
Nígbà tí àwọn agbanipa tí wọ́n pa Mákindé. So, kí wá ni àwọn ọlọ́pàá wá ń ṣe lè wá? Kí lẹ wá ṣe?
That's true. What do you want here? Yes, that's true.
Sir, a rí murder weapon ní ilé Honorable Makinde. Bàtà wá ṣe investigation wa, a wá discover wípé ìbọn tó fi pa Honorable Makinde, orúkọ yín ni wọ́n fi register ìbọn tó fi pa Honorable Makinde.
No, that is not possible. Ìyẹn ò possible. Ìbọn tèmi wà nínú ilé bí báyìí.
Of course.
Let me go and bring it for
Ẹ no sir, with due respect. Ẹ má ṣe ìyọ̀nù, ẹ má lọ. Ẹ jẹ́ kí partner mi àti madam kan lọ.
Okay.
Okay.
Ṣe wá jẹ́ ìbọn tèmi lè máa bá lọ. Possible now. Got it now, man. Ikú tó máa dẹ̀ pojú gbé ẹni, òwe ló máa ń pa fún mi o. Ẹ fún wọn. Ó wà ní
Sir. Sir, ẹ má bínú. Ẹ̀yin mélòó lẹ ní access sí wọn yẹn?
Èmi, ìyàwó mi àti èmi àti ìyàwó mi náà. Yes.
Sir, ibo ni ẹ wà ní alẹ́ àná mọ́júmọ́ àárọ̀ yìí?
You're funny. Inú ilé mi wà náà, inú ilé mi ni mo sùn. Yes.
What's this?
Warrant of arrest.
Arrest.
You are under arrest in connection to the murder of Honorable Makinde, sir.
Ah ah. Ah ah. Kò yé mi o.
Don't worry.
Eh?
Look here. Let's go.
Ah.
Ah, ẹni tí ò bá jẹ gbé òun kú gbé náà. Let's go. Oya.
Thank you, sir.
Sweetheart, I'll be back. You don't worry yourself.
Àbí kí n tẹ̀lé yín ni?
Arrest.
Bankole.
Yeah.
I've been married to you for the past 30 years.
I know.
I know you. Mo mọ̀ pé o ò lè hurt èèrà débi pé ó máa pa èèyàn ẹlẹ́ran ara bíi tiẹ̀.
Thank you.
But gbogbo ẹ̀ dàrú mọ́ mi lójú o, kí ló ń ṣẹlẹ̀?
Ọmọbọdé, èmi kọ́ ni mo mú bọ̀, ìwọ kọ́ ló mú bọ̀. Èmi, ìwọ àti Bọ̀dé nìkan ló mọ ibi tí ìbọn wà. Definitely, Bọ̀dé ló mú bọ̀. Oh yes.
Okay. Láàárín èmi àti ẹ̀.
Yeah.
Àti mọ̀ pé Bọ̀dé ló mú bọ̀.
Good.
Ohun kan tí ò yé mi rèé o. Kí ni ti Bọ̀dé àti ti Mákindé? Kí ló ṣe fípò yẹ kó ń pa Mákindé?
Ṣòrí, kò sí àní-àní, Bọ̀dé ló pa Mákindé. Ìdí rèé o, Bọ̀dé àti ọmọ Mákindé wọ́n ń jà ní school. And yes, torí wọ́n pè mí ní school lórí fóònù pé Bọ̀dé o àti ọmọ Mákindé wọ́n ń jà ní school. Bó ṣe wá jẹ́ pé Mákindé ni Bọ̀dé pa ni ò yé mi. Ibẹ̀ ni ọ̀rọ̀ ẹ ti dàrú. Ó dàrú mọ́ mi lójú. Kò yé mi rárá, kò yé mi.
Ẹ ok, ẹ jẹ́ ká gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́.
All right.
Àwọn ọlọ́pàá jẹ́ kó yé mi pé ẹ̀yin náà pé èèyàn kan lórí aago lánàá. Ta lẹ̀yin náà pè?
Màmá Bọ̀dé, lọ́ọ̀yà ni mo pè. Lọ́ọ̀yà ni mo pè pé kó lọ bá mi halẹ̀ mọ́ àwọn tó ń kọ́lé sórí ilẹ̀ tí mo rà. Finito.
Hello, sir. Bẹ́ẹ̀ni, a ti ready, sir, a ti ready, sir. Ẹ máa lọ serve wọn ní ìwé yẹn. Ẹ má worry, court láti máa pàdé. Yes, sir. Ẹ sir, ẹ dẹ̀ má lọ ṣe nǹkan kan tó máa lòdì sófin o. Ẹ jọ̀ọ́, sir. Yeah, you know, as your lawyer. Tá bá ti délé ẹjọ́, ẹ̀yin ẹ fọkànbalẹ̀, Mr. Bankole. Ẹ fọkànbalẹ̀, sir. Gbogbo àníyànjú tá bá ti dé court. Trust me, sir. Trust me, sir. I can handle it. Trust me, sir. Okay, sir.
Thank you very much, sir.
Sorry.
But then, nígbà tọ́rọ̀ rí bó ṣe rí, ẹ̀yin ìbá kúkú ti jẹ́ kọ́lọ́pàá mọ̀ pé ẹ̀yin kọ́ lẹ mú bọn, Bọ̀dé ló mú.
Ah, Mummy Bọ̀dé, tí n bá sọ bọ́rọ̀ ṣe rí gan-an, ó mọ̀ pé wọ́n máa pa Bọ̀dé. Mọ̀ pé yes, ẹni tó bá ti pa idà pààyàn, ipa idà náà máa fi pa òun náà. Ṣé o mọ̀, Bọ̀dé náà máa pa, and you and I do not want to lose that boy.
So kí ló máa ṣẹlẹ̀ sẹ́yìn?
Sórí, tèmi bá lọ, ọmọ mi á máa jẹ́ orúkọ mi lọ títí láéláé.
Ah ah. Ah ah. Bankole.
Yes.
Òun dágbére ikú fún mi. Àbí ìtumọ̀ ẹ̀kọ́ nìyẹn? Dúró, ṣó rò pé tó bá kú, ṣó rò pé mo lè survive ẹ̀ ni?
Mummy Bọ̀dé, look at me in the eyes, straight into my eyes. Start living with that fact.
Ah.
I'm going.
Ah.
I can't afford to lose my boy. I'd rather die. Let my boy live.
Bọ̀dé, ẹ̀ṣẹ̀ wo gan-an lèmi àti bàbá ẹ̀ ṣẹ̀ tó fi jẹ́ pé ikú wa ló ń wá? Ìwọ nìkan lọ́lọ́run ọba yọ̀ǹda fún wa. A dẹ̀ gbà fọlọ́run bẹ́ẹ̀. Gbogbo ohun tó fẹ́ pátá là ń fún ẹ. À ń san salary fún ẹ láì ṣiṣẹ́. A ra mọ́tò fún ẹ. Gbogbo properties wa pátápátá, orúkọ ẹ ló wà ń bẹ̀. Kí ni tó fẹ́ gangan tá a ṣe fún ẹ gẹ́gẹ́ bí òbí sọ́mọ? Bọ̀dé.
Mummy, kí ni daddy sọ pé mo ṣe fáwọn náà? Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe fún yín náà? Ah, ẹ fi mí lẹ̀ náà, you guys just leave me alone. Ah, kí ni mo ṣe? Ṣé mo yọ̀bọ sí yín tàbí mo yọ̀dá sí yín?
Ah. Ó bi mí léèrè pé kí ni ìwọ ṣe? Ìwọ náà mọ ibi tí bàbá ẹ wà. Ó dẹ̀ mọ reason tó fi wà ńbẹ̀.
Ìyẹn ò kàn mí, omi mọ́ tó wà o.
Kò kàn ẹ́. Bọ̀dé, kò kàn ẹ́. Ó dẹ̀ ló mọ nǹkan kan. Bọ̀dé, ìwọ lọ mú bọ̀ bàbá ẹ. Ó fi pààyàn. Ó dáràn sí bàbá ẹ lọ́rùn. Ó sọ̀rọ̀ ẹ̀ dá pààyàn. Ah! Ọlọ́run o. Ah, Bọ̀dé, I did not give birth to a monster.
Ah, mommy, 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 what's this now? Ẹ má pè monster mọ́ now, mommy. Ah, kí lẹ̀ṣẹ̀ mi? Kí ni mo ṣe now? Ah, ẹ̀ẹ́dẹ̀ ń sọ gbogbo ẹ̀, mo dẹ̀ ní sùúrù, mo dákẹ́. What's all this? Ah. Irú wàhálà òṣì wo tẹ̀lé lé ọmọ disturb yẹn.
Ah, Jésù. Jésù. Kí ni mo ṣe? Ta ni mo ṣẹ̀ tó ti bí ọmọ mú mi báyìí o?
Ẹ̀ẹ́dẹ̀ ní mi lára, ẹ má worry. Máa fi lé ilẹ̀ fún mi.
Ọlọ́run, ṣàdúrà ò gbà mọ́ ni.
Pẹ̀lẹ́ àbúrò mi.
Ah.
Báwo ni, ṣé dáadáa ló dé?
Sister mi.
Pẹ̀lẹ́, báwo ni school? Ọjọ́ mẹ́ta.
Mo wà okay, ẹ̀yin ńkọ́?
Mo try. Pẹ̀lẹ́ díẹ̀, oúnjẹ ti fẹ́ jiná. At least wàá lè jẹun kó tó lọ.
Ẹ wo sister mi, mi rò pé mo lè dúró o.
Kí ló dé tó ní jẹun? Ọjọ́ wo mo ti rí ẹgbẹ́ yìí? Ó ṣe ní dúró jẹun, oúnjẹ ti fẹ́ jiná náà.
Time ti lọ. Mo dẹ̀ fẹ́ lọ rí Bọ̀dé.
Bọ̀dé, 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 Bọ̀dé. Yeah. Mo máa ń gbọ́ tó máa ń dárúkọ Bọ̀dé yẹn, jẹ́ kí n mọ̀ náà. Ṣé o fẹ́ kí n mọ Bọ̀dé ni? At least o kì í ṣe ọmọdé mọ́. Tọmọdé bá tó lọ́kọ ń lọ́kọ ni. Àìmọye àwọn ẹgbẹ́ tó sì wà nílé ọkọ tó sì bímọ náà. Láìpẹ́ tí bàbá wa ti kú àtìyá wa, èmi mo kù fún ẹlẹ́gbọ̀n. Jẹ́ kí n mọ Bọ̀dé náà, ṣé o fẹ́ kí n mọ ẹni tó ń fẹ́ ni?
Sister mi, ẹ wo,
Ẹ máa mọ̀ láìpẹ́. Ẹ ṣáà tiẹ̀ ní sùúrù fún mi. Because ọkùnrin ní Bọ̀dé, mi lè máa force ẹ̀. Tó bá ti wá látọkùn ẹ̀, ó máa jẹ́ kí n mọ̀ náà, tó mo dẹ̀ máa mú wá máa bá yín. But ẹ ní sùúrù fún mi.
Bablata. Oya striker aba. Aba Julio aba kò ní bàjẹ́, full respect. Oya àgbáwo.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ló ti tó? Ta ló lálejò?
Dàbọ̀dé ló lálejò. Oya àgbáwo ó pọ̀ létí.
Bọ̀dé, níwọ̀ ọmọ oníbi níran, wo bí tó wà yìí láàrin àwọn èèyàn wọ̀nyí. Ah, Bọ̀dé.
Ọmọ mi, ọmọ mi, ọmọ mi.
Igbó lélẹ̀ tó gbé dání àbí kí ni? Ah!
Ẹ̀jí ń ṣe mí. Ọmọ mi, mọ́mi.
Bọ̀dé ò dẹ̀ ṣàánú mi.
Mummy náà lọ.
Ṣàánú mi kóró tàbí amọ́mọ́ mi lára. Kò burú, wo ó tiẹ̀ yá. Tẹ̀lé mi, tẹ̀lé mi. Kó nbí tó wà yẹn kó tẹ̀lé mi lọ ní báyìí.
Mummy mi lè tẹ̀lé yín sí, mo ń ṣe lọ́wọ́ mi tí mo.
Go and pack your luggages. Mommy say it's time to go.
Ìwọ ṣe oríire níbi tó wà yìí. Níbi tó wà yìí. Bọ̀dé, tẹ̀lé mi báyìí o, tó bá fẹ́ kí n kú sí ẹ lọ́rùn o, tẹ̀lé mi o. Jọjú kí ní ọwọ́ ẹ̀yẹn lẹ̀ kó tẹ̀lé mi kó já lọ.
Filẹ̀ súfísù gbogbo lé ìbá tálà wọn ẹsìn.
Mo fẹ́ sìn wọ́n.
Ọmọ jẹ́ gbé kan náà lọ́pọ̀ ẹ̀sìn ní trust.
Do as you are
Mummy, ẹ má worry, ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ.
Do as you are told.
Mo ti gbọ́, màá sọ́nù, ẹ jẹ́ á lọ.
Mo tẹ o, mo tẹ o, mo tẹ.
Do as you are told. Ọmọ mi ló wá mú èlé lọ lè ṣá. Ó ga o.
Wàhálà gbígbá yẹn gbogbo sẹ̀gbọ́n ọjọ́ pé yẹn là mú ìgbà yìí ní máa dùn.
O ní family. Ọ̀ lè wá.
Ọmọ àṣẹ
Ìyá pẹ̀lú ẹ̀.
Mummy, ẹ máa lọlé, àmọ́ bá yín.
Ó tún padà wá, ó ṣọmọ gidi o.
Mummy, àjọ wa náà ni.
Ọmọ ẹ wá join wa kájọ ṣe fàájì bíbà.
Kẹ́kẹ́ jókòó.
Ẹ owó gba ọmọ yìí sìn, àwọn ọmọ ẹgbẹ́ mi ṣe wọn, ẹgbẹ́ mi gan, ìwọ́n yẹn fi mi ṣe.
Ee, ọmọ àṣẹ.
Mo lọ ń tọrọ jà fà.
Lóde kí bèrè.
Ọlọ́run ojú tì mí.
Ẹ jẹ́ àlọ́ mọ́ àwọn lọ́lé.
Go. Tọ́lọ́ ọmọ mi o. Àdókẹ́ bàbá o.
Má ṣe
Ọlọ́run.
Ọmọ àṣẹ. Màmí àjọ wa náà níbi dáadáa.
Bímbọ́lá, this is the end. Adájọ́ ti sọ pé from here I should be taken to Kirikiri and I should be executed within 24 hours. Jọ̀ọ́, torí Ọlọ́run, má jẹ́ kó ikú mi já sásán. Bá mi tọ́jú Bọ́dé, sa gbogbo ipá tó bá lè sà kí Bọ́dé jẹ́ èèyàn nílé ayé yìí. Gbogbo nǹkan tí mi ò lè achieve, torí Ọlọ́run, sa ipá ẹ̀ kọ́mọ mi achieve ẹ̀. God.
Bákan ní ó sọ fún mi wípé ó ti parí báyìí.
Ti parí.
Ah.
Ó ti parí. Sábùjá lọ́rùn ọ̀pẹ. Ó ti parí o. Ó ti parí o.
Give it to me, girl. Mm-mm. Mm? Mm, mm, mm. Mm. Mm? Yeah, baby.
Bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀, ìdí bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Ah, what's going on?
Ah, Bọ̀dé, Bọ̀dé, ayé ló ń jẹ yìí. Ẹ wo ẹ̀yin, ojú tí mo dì í nísìnyí gbọ́dọ̀ rí yín bímọ. Oyè oyè, ẹ bọ́ sánú lẹ́mi, ẹ bọ́ síta, ẹ̀yin ọmọ ìrankíran yìí, ẹ bọ́ síta. Ẹ kúkú lẹ́bi. Ah, Bọ̀dé, pé ọmọ ni wọ ìbá yìí, kí ló mú ẹ tó tiẹ̀ lórí tó ń rò rárá? Bí tí mo ti ń bọ̀ yìí, wọ́n ti ń gbé bàbá ẹ lọ, wọ́n fẹ́ lọ pa bàbá ẹ ni. Bàbá ẹ lọ kú ikú ẹ̀ṣẹ̀ tí ó ṣẹ̀, ní ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ Bọ̀dé. Ó wá wà ń bí, ó kó àwọn obìnrin, ó kó wọn kíra, ó mu sìgá, ó mọtí, ó ṣe yàlà, ó ṣe yòlò. Ah! Bẹ́ẹ̀ mi ni mo dẹ̀ bí ẹ o, mo mọ̀ pé ọmọ ọkọ ni ẹ, ọmọ ọkọ tó ń hùwà ọmọ àlè ni ẹ, ọmọ àlè ni ẹ, Bọ̀dé.
Mommy,
Ah. Orí mi, ẹlẹ́dàá mi. Ah, Ọlọ́run.
Mommy, ẹ pẹ̀lẹ́ tí popsi.
Ah. Kí ni mo ṣe báyìí? Èyí tó ṣe fún mi yóò dá Ọlọ́run ọba. Ọlọ́run.
Ọ̀rẹ́ mi, bí mo ṣe dé látoko, òní neighbor mi sọ fún mi nǹkan tó ṣẹlẹ̀. Mo mọ̀ pé bí ọjà káràkátà lòlú ẹ̀ bá lọ, mo ti lọ láti ibi ijọ́ 3, kò jẹ́ kí n gbọ́ ohun tó ń ṣẹlẹ̀. Jọ̀ọ́ má bínú. Olúwa dúró tì yín o. Ọlọ́run ò ní jẹ́ ká rírú ẹ̀ mọ́. Olúwa dánmọ yín sí. Á dirún, á dìgbà lójú ẹ̀mí yín o. Olúwa dẹ̀ ṣe lọ́mọ ìrọ̀rùn o. Ọmọ tí ó fi yín lọ́kàn balẹ̀, tí ó tọ́jú yín lọ́jọ́ ogbó lọ́lọ́run máa bá mi ṣe o. Lágbára Ọlọ́run, nǹkan kan ò ní ṣe yín o, kò ní sọmọ yín o. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ó wàásù burúkú fún yín o. Ṣé ẹ gbọ́? Ẹ yá ajára yín gírí kẹ́ ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yín. Torí bẹ́ẹ̀ jókòó látàárọ̀ tẹ́ ẹ jókòó títí tí kò jẹ́ ẹni tó ti kú. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹun o.
Ìwòyí o, ẹ̀yin aráalé, ìròyìn pàjáwìrì la mú wá sí etí ìgbọ́ yín. Adétúnjì Olúwakẹ́mi ni orúkọ mi láti iléeṣẹ́ amóhùnmáwòrán Aládé Ògo TV. A gbọ́ pé apanijayé jàǹdùkú tí wọ́n ń pè ní Striker ti wọ àdúgbò kan tí wọ́n sì pa bàbá, ìyàwó àti àwọn ọmọ mẹ́ta lẹ́ẹ̀kan ṣoṣo. Òun àti àwọn ọmọlẹ́yìn rẹ̀ kan ọkọ̀ mọ́ àgbélébùú.
Ṣé ń gbọ́ṣẹ́?
Wọ́n so ìyàwó mọ́ òkè tí wọ́n sì dorí rẹ̀ kodò. Lẹ́yìn èyí ni wọ́n da àwọn ọmọ mẹ́ta sínú kànga lẹ́yìn tí wọ́n ti pa wọ́n ní ìpakúpa tán. Àwọn ará ìlú àti àwọn ọlọ́pàá ò tí ì mọ̀ bóyá ọkùnrin ni Striker tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ àbí obìnrin. Ìjọba ìpínlẹ̀ yìí ti ṣetán láti dá ẹnikẹ́ni tí ó bá ràn wọ́n lọ́wọ́ lórí ọ̀rọ̀ àti wá Striker lọ́lá. Ìròyìn náà kò ní jù báyìí lọ láti ẹnu Olúwakẹ́mi Adétúnjì. Ìfura ni oògùn àgbà. Ẹ máa ṣọ́ra ní ìgbà gbogbo. Ó dìgbà kan náà.
Ọ̀gá, ẹ jẹ́ apá tìyẹn tì. Màá tún máa wá wò yín. Ṣé ẹ ti gbọ́? Ẹ máa jẹun o. Ẹ bá ń kọ́ ọmọ yín o. Olúwa dúró tì yín o. Olúwa tù yín nínú o. Nǹkan kan ò ní ṣe yín o.
Ẹ̀yin méjì, ẹ sọ̀rọ̀ yín dọ̀lọ́hùn. For what?
Yeah!
Ajá tó bá wọlé tẹ̀ àfẹ́jẹ́.
Baba no be so. Na omo yana send us. Mo go do that pass, abeg.
So you no hear my name, you no dey fear, abi?
Striker pọ̀, abeg na baba. We no go do am again.
Dákẹ́ ẹ, ẹ̀kọ́ tó ṣẹlẹ̀ ní.
Put your head well well, jọ.
Òun ló pa. Èmi mo fún lórí location, òun ló kọ́ short.
I'm not arguing with you.
Dákẹ́ inú yẹn, I want to argue with you.
So, wọ́n ló ní GPS lọ́wọ́.
Fún kí ni ẹ?
Wọ́n ní GPS location.
Orí síbi kan. Jack booster.
Baba abeg na.
You no waste the bullet. No waste the Fẹ́ fọ́tò tẹ̀ wọ́n lórí.
Ẹjọ́ ẹjọ́.
Lie them down.
Guys, guys, Baba abeg, ah, guys.
Ẹjọ́ torí Ọlọ́run.
Abeg na.
Ẹjọ́. Orí mi ọ̀sẹ̀ tó bá tó ẹ̀jẹ̀ bá tẹ̀ fọ́.
Your father. Your father. But you know you're my brother, you know, anything for you.
Hey guys, kí ló happen? Wọ́n máa mú mi lọ́dúnṣàn tí mo lọ lánàá.
Wait, hold on. Audition wo ló lọ?
Big Brother.
Wait, hold on. Hold on, hold on, hold on.
Wetin happen?
Oh, Just dey thank your God say they no accept you.
Why una dey laugh me?
Oh.
Joe ká lọ mú wọn ni. Ọmọ, I will personally denounce you as my brother.
Are you saying I'm not good enough?
Because yes, you're not good enough. Joe, ìwọ tó yẹ pé orí ẹ dọ́ta. Joe, you're not intelligent. One. Secondly, òyìnbó wo ló fẹ́ lọ sọ lọ́hùn? Òyìnbó wo ló fẹ́ lọ sọ lọ́hùn?
I go speak Pidgin na.
Baba, Baba, dem say dem say is allowed.
Eh, ah, wàá ṣeré brother mi. Ah, wetin dey worry you?
You lucky say they don't accept you because Then you go just okay.
I come dey.
Na true, as in, gangan, na true. Say me, I don open my TV like this, bam. I see for screen lásán. Pé mo kàn lọ rí ẹ, o kàn lọ dúró sínú screen ní Big Brother. Ọmọ mo máa denounce ẹ bó ṣe sọ ni o. Àkóbá ẹ tán. Ẹ jẹ́ kó mọ̀ pé we gather dey. Máa kó bá ẹ tán, máa bá gbogbo TV jẹ́, máa fọ́ anything pa pé ah! Olórí burúkú yìí. Àjọ wa.
Kí ló ṣe ló ń ṣe báyìí náà? Wọ́n ní ká máa mọtí mọ́ in school premises and you still dey drink up and down. Wetin dey worry you now?
Striker, no dey do me like that now. You know say mi máa ń kàwé, mo dẹ̀ máa ń fẹ́ dọ́gbọ́n.
Ogun kill you for there. Blessing for me. Nothing. Where is this striker for here? Eh? You dey craze?
Ṣé orí ẹ̀ pass time? Kó ṣe ẹ̀kọ́ mi kó kàwé òṣì.
Come here, punish you. Stop, stop. Where is this striker?
Àjọ parí we
gather. You still dey talk.
Babe, let's go. Let's go. Ah, man. No, I'm tired, man. Darling, come, come, come and sit here. Wá jókòó báyìí. Báwo ni ṣe wá okay? Kí wàá ló fẹ́ jẹ báyìí? Kí ló fẹ́ mu?
Bọ̀dé.
What's wrong with you?
So, ìwọ ni striker. The notorious killer tó ń pa kúkúrú, tó ń pa gígùn. Hey! Bọ̀dé, so o ò tiẹ̀ kí ń ṣe cult guy lásán. Apààyàn ni ẹ́. Ha!
Yẹ́misí, Yẹ́misí, mo sọ fún ẹ náà, wọ́n parọ́ mọ́ mi ni náà. Kí ló
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà mo ò ní ẹ fẹ́. Àwọn ọ̀rẹ́ mi ló ní kí n fẹ́. Kó bá máa pa mí dànù torí cult guy ni ẹ́. Bọ̀dé, so ìwọ ni.
Ìgbà tó mọ̀ bẹ́ẹ̀, kí ló mú ẹ tó tẹ̀lé mi wálé? Ẹ kò lè decide lójú ọ̀nà náà.
Bọ̀dé, mo ò tẹ̀lé ẹ wá sílé torí nǹkan kan. Mo fẹ́ wá rí mọ́mì mi kí n lè fi ara mi kọ́ mọ́mì lọ́rùn. Kó bá máa pa mí dànù.
Yẹ́misí, suit yourself. Suit yourself.
I'm leaving.
Mọ́mì. Ma?
Ìwọ ni striker.
Ah, irọ́ máa ń irọ́ wọn parọ́ mọ́ mi ni o. Ah, striker báwo mi kọ́ o.
Gbogbo ohun tí wà tí Yẹmisí ń sọ pátápátá ni mo gbọ́. Ìwọ ni striker tó ń pààyàn. Ó ti bá ọ̀rọ̀ ẹ débi pé kó o máa pààyàn. Ìwọ ló ń dà lúrú. Ìwọ ni wọ́n ń wá kiri. Ah! Bọ̀dé.
Mọ́mì, èmi kọ́, irọ́ irọ́, wọ́n parọ́ mọ́ mi ni.
Ah! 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 Wo wojú mi dáadáa. Fúnra ara mi báyìí ni mo máa tú àṣírí ẹ fáráyé. Èmi fúnra mi ni màá fà ilé ọlọ́pàá lọ́wọ́ pé ẹni tí wọ́n ń wá rèé. Ìwọ lápàyàn.
Mọ́mì, ẹ tó bẹ́ẹ̀. Ah, ṣé ń yọ̀ ní ṣé ń ṣeré ni? Ẹ fẹjọ́ mi sùn ta ni? Ṣẹ̀rẹ́ àbúrò yín tó lóyún yẹn. Tẹ bá tún àti fẹjọ́ mi sùn ọlọ́pàá.
Máa gbé oyún ẹ̀ life, máa gbé jáde láìsí tó time. Ṣé wàá rí ọmọ àbúrò yín tó fẹ́ ṣe graduation ní weekend yẹn? Máa padà nù. Ah, ó lé mi kàn para mọ́ mi ni.
Wá ṣe kí ni? Wá ṣe kí ni? Bọ́dé, wá ṣe kí ni? Wá ṣe kí ni? Wọ́n mo ti gbà kádàrá pé mi ò bímọ. Mo ti gba kádàrá mi pé mi ò lọ́mọ láyé. Fúnra mi ni máa fà ilé ọlọ́pàá lọ́wọ́. Ó lè pa mí bó ṣe pọkọ mi, bó ṣe pọkọ mi.
Ẹ fi mílẹ̀, fi mílẹ̀ jọ. Ẹ fi mílẹ̀.
Báwo torí ẹ̀ lọ́kọ́ mi lè ìwọ ló pọkọ mi, ìwọ ló pa mí.
Èèmọ̀ ó èèmọ̀, èèmọ̀ má jẹ́ ó wọlé tán mi wá. Èèmọ̀ ó èèmọ̀, èèmọ̀ má jẹ́ kó wọlé tán mi wá.
Ah, Yẹ́misí, káàsán máa jà.
Bàbá má jẹ́ sọkún
Pẹ̀lẹ́. Ẹ bẹ́ẹ̀ ni, wọlé, wọlé, wọlé. Ó jàre. Ẹ mo mọ̀ọ́mọ̀ má fẹ́ wọ inú hostel yín yẹn ni because nǹkan tí mo torí ẹ̀ wá rí ẹ gan-an, mi fẹ́ kó kọjá àárín èmi àti ẹ̀. So mi ní fẹ́ káwọn ọ̀rẹ́ ẹ̀ máa disturb wa, òun ni mo ṣe dúró sínú mọ́tò.
Okay, ma.
Yẹ́misí, lánàá tó wá sílé wa, tó bínú kúrò lọ́dọ̀ wa yẹn, gbogbo discussion ìwọ àti Bọ̀dé pátápátá ni mo gbọ́. Ìbànújẹ́ ọkàn ńlá ló jẹ́ fún mi pẹ̀lú irú èèyàn tí Bọ̀dé jẹ́ tí mo mọ̀ lánàá yẹn. Ah, I want to ask you a question. Lẹ́yìn tó kúrò lọ́dọ̀ wa lánàá yẹn, èèyàn mélòó ló ti bá discuss ẹ̀?
Mummy, mi ì tí bá ẹ̀dá alààyè kankan sọ torí ẹ̀rù ń bà mí. Báwo mo ṣe fẹ́ fẹnu ara mi sọ pé nǹkan báyìí báyìí ni? Mo ò lè sọ ọ́, kò sí mo ṣe fẹ́ sọ. Ẹ̀rù ń bà mí. Mummy, ẹ̀rù ń bà mí. Bọ̀dé pè mí lánàá, fóònù mi ring báyìí, mo ò lè pick ẹ̀ because ẹ̀rù ń bà mí, ṣe ni mo ń shake, mo ń sunkún títí títí. Tẹ bá notice ojú mi, ojú mi gan wú. Mo like Bọ̀dé, kò ṣe pé mo like ẹ̀, gbogbo wàhálà tó ń ṣe yìí, gbogbo nǹkan tó ń ṣe yìí kò dùn mímì náà nínú. Bí nǹkan tí mo fẹ́ ṣe sí. Irú ọ̀rọ̀ yìí ò ṣe sọ fún yàn ta.
O ṣé ọkọ mi. Sórí alákọ̀ọ́kọ́, òun ni wípé mo fẹ́ kó bò mí láṣìírí. Bò mí láṣìírí ọ̀rọ̀ yìí o. Kò sí èèyàn kankan tó gbọ́dọ̀ gbọ́ lẹ́nu ẹ wípé Bọ̀dé òun ni striker. Ìwọ náà mọ̀ wípé òun nìkan ṣoṣo ni lọ́wọ́ mi. Lẹ́yìn tí bàbá ẹ ti kú, òun náà ni mo tún ń wò. Ṣó wá yẹ kí aráyé tún bá mi gbọ́ wípé ẹyọ kan ṣoṣo tí mò ń wò lójú, òun lápànìyàn? Torí náà ńkọ́, Yẹ́misí, jọ̀ọ́, bò mí láṣìírí, má jẹ́ kẹ́ni kankan gbọ́. Ìyẹn làkọ́kọ́. Sórí ẹlẹ́ẹ̀kejì, Yẹ́misí, oníṣẹ́ tó máa ṣe. Inú mi dùn wípé o sọ nísìnyí pé o nífẹ̀ẹ́ Bọ̀dé. Jọ̀ọ́, mo fẹ́ kó jẹ́ ká jọ pawọ́pọ̀, ká jọ ṣiṣẹ́ lára Bọ̀dé. Èmi gbàgbọ́ nínú Ọlọ́run tí mò ń sìn. Mo mọ̀ wípé tá a bá gbàdúrà, tá a gba àwẹ̀, èmi mọ̀ pé Ọlọ́run á yí Bọ̀dé padà, á yí padà sí rere. Ó mo fẹ́ kó jẹ́ ká jọ sowọ́pọ̀, kó jẹ́ ká jọ ṣiṣẹ́ ìyanu yìí lára ẹ̀. Jọ̀ọ́ ọkọ mi. Àwọn òbí tiẹ̀ náà ò ní fojú sunkún ẹ.
Àmín, àmín,
Ò ní rí dààmú lágbára Ọlọ́run.
àmín,
Èmi mọ̀ wípé ìyípadà máa dé sílé ayé Bọ̀dé.
àmín, àmín, àmín,
Ìwọ náà ó dẹ̀ máa proud to be his wife lágbára Ọlọ́run.
àmín, àmín. Ẹ mummy, mo lè dá yín lójú pé kò ní sí ẹ̀dá alààyè kan báyìí tó máa gbọ́ lẹ́nu wọn. Ọlọ́run á dẹ̀ bá wa yí padà sí ti dáadáa.
Àmín, àmín.
A máa ṣiṣẹ́ lé lórí náà ni.
O ṣé,
Torí mi náà love Bọ̀dé, mo love ẹ̀ gan.
o ṣé, o ṣé ìyá mi, o ṣé, mo dúpẹ́. Má wàá torí ìyẹn sá nílé wa o.
Ah,
Jọ̀ọ́, mo fẹ́ máa rí ẹ lóòrèkóòrè. Ṣé o mọ̀ pé o ti promise mi ńsìn? A jọ máa ṣiṣẹ́ yìí ni o.
agbára Ọlọ́run, agbára Ọlọ́run, ẹ fọkànbalẹ̀, ẹ fọkànbalẹ̀, má ronú mọ́ ṣẹ gbọ́.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run. O ṣé, o ṣé, mo ti gbọ́, mo ti gbọ́.
Ọlọ́run á fún wa ṣe.
Àmín, àmín. O lè máa padà sí hostel. Wọ kó tó lọ dúró. Fún mi ní account details ẹ kí n fún ẹ lówó card.
Ẹ ṣé mà.
Okay, ó yá.
00 52 92 33 46.
Mo máa rà láti.
Ẹ ṣé gan, mummy.
Ṣé ọkọ mi, ṣé. Take care ara ẹ̀, ṣùgbọ́n. Rọra o.
Ok ma, ẹ pè wá lórí fóònù ẹni pé ẹ fẹ́ rí wa fún ọ̀rọ̀ pàtàkì kan.
Bẹ́ẹ̀ ni, àmọ́ ìwọ àti kejì ẹ̀ ni mo fẹ́ jọ rí yín papọ̀.
Madam, má bínú. Ojú yín tí mò ń wò yìí, ṣé kò sí problem?
Bá mi pè kejì ẹ̀ nígbà tó bá dé.
Ok. Hello, Steve. Oh, fine. Ẹ yọjú sí mi bí Madam Abímbọ́lá fẹ́rẹ̀. Ẹ ìyàwó late Honorable Bankole. Ok.
Ah, mọ́mì, ẹ ra mà. Ìkejì mi lè fẹ́ rí wa.
Well, kò necessary mọ́.
Ẹ̀yin tẹ́ pè wá lórí aago, ìpè fẹ́ bá wa sọ̀rọ̀ tó wà important. Tẹ̀lẹ̀ tún débí. Kí ló ṣẹlẹ̀ tẹ̀yìn fẹ́ sọ̀rọ̀?
Mọ́mì, ẹ bá wa sọ̀rọ̀. Secret ń safe pẹ̀lú àwa.
Mo ní kẹ́ má bother. Ṣebí èmi ni mo wá tí mo ní mo fẹ́ rí yín. Mo dẹ̀ tún ti change mind mi nìyẹn. Ẹ má worry. Ẹ yá ṣe. Ó dàbọ̀.
Kí ló ń ṣẹlẹ̀?
Steve, this woman, she's up to something. We need to follow her up.
Sórí títí tí ọkọ woman yìí gan fi kú, mo feel pé máa ń hide nǹkan kan. And this woman is doing the same thing. I think they are hiding someone or something.
Kó má jẹ́ pé àwọn èèyàn kan ti ń fi ọmọ threaten ẹ̀. Ó ṣàmọ̀ pé ọmọ kan ṣoṣo nìkan ló bí.
Òótọ́ ni o. Ó lè jẹ́ bẹ́ẹ̀ o. In that case, àwa náà la ṣì máa ṣiṣẹ́ yẹn. A máa ní láti máa protect ọmọ yẹn ni o. Kọ́ má lọ gba bí ọmọ mú woman yìí o.
You're right, you're right, you're right. We need to do something.
Hold.
Machiavelli.
Kí ló happen?
Giant of Africa.
Kí ló happen?
Dey now.
Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ tá à ń sọ bọ̀ ní ṣá, eléyìí ló ń sọ pé ẹnìkan kàwé kan, ẹnìkan kàwé kan. Máa ń sọ fún pé ẹni tó bá mọ̀wé, ó mọ̀wé sápá rẹ̀ ara ẹni o. Ẹni tó bá mọ̀wé ló mọ̀wé o.
That's the OT.
Filẹ̀.
OT.
But wait, ṣé wetin I dey talk e wrong ni?
Wetin wrong?
I say people dey read, come on.
Cousin, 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 kò yẹ kí ọ̀rọ̀ bọ̀bọ̀ ètò jẹ lójú. Ó mọ̀ pé arúgbó ara ló fi wọ school.
Ah, no,
Orí ẹ̀ ò gbé mi rárá.
Maki, ọ̀rẹ́ pọ̀, ọ̀rẹ́ pọ̀, no vex, no vex.
Deep, deep.
Na because na you.
Ọ̀rẹ́. Bọ̀ ìgbọ̀n yẹn ká máa wọ tó tọ̀. Kí la fẹ́ máa kà?
Kàwé.
Kí la fẹ́ máa kà?
You gats read. Na tèmi ṣe wá sí school torí
Bàbá, àwa gbọ́gbọ́ la wà lórí board, àlà move game. Kí ló ṣẹlẹ̀?
We gats read, we gats read.
Ọ̀rẹ́.
Kí ló dé? We gats read.
Ó tó máa ṣẹlẹ̀ gangan.
Guy, wetin be this now? I don beg you on top this guy issue. I don beg you, wetin you want? Hey, tell me wetin you want.
This guy na snitch.
Wait, wait, wait. Hey, hey, sọ fún mi. Ẹni tí o bá ṣe Ọlọ́run yẹn lọ́wọ́ wá.
Na ìta gbangba we dey.
I don beg you now. Wetin you want now? No, no, tell me say no.
Na ìta gbangba we dey now. Ìta gbangba la wà. Ah, na gbangba be this now. Na gbangba be this. Ṣá máa cast ara wa ń bí báyìí ni.
Wetin now?
But they don follow you talk this thing Bode.
You wan kill am abi? Kill am. Go kill am. Na him be like na him wrong. Go kill am. Hey, hey, Bode. Lórí ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí, àti máa wojú ara wa. A máa wojú ara gidi o. Wetin be all this one? You better go follow talk. Wetin be this one? Me better go follow talk.
Maki, ẹ ká máa lọ now.
Èmi á lè fún àká.
Kí ló ṣe bàbá yìí tó ń sáré bí mùsùlùmí báyìí? Kí ló
Wetin be all this one? You better go follow talk. Wetin be this one? Me better go follow talk.
Maki, ẹ ká máa lọ now. Go now. Maki, comot.
Àṣé nìkan ló máa kó wa mọ́tò ní campus.
Àwọn guys, àwọn èèyàn cripple.
Kí ló máa ṣẹlẹ̀ láàrin wọn?
Àwọn ló mọ̀ jàre.
Ok, tó yẹ pé èèyàn tiẹ̀ wá wo wájú sí i bó ṣe máa kọlù wá nìyẹn báyìí. Bá ah ọmọ èmi ò in fact.
Tí gbogbo nǹkan tó shit tó ń ṣe ní tó ń ṣe kankan kì mi ò rí sí gbélé yìí o. Ah.
Wọ́n máa fẹ́ yẹ kó mọ̀ pé àwọn nìkan ló ní.
Sorry, Alaye Afa. How are you?
Fine, fine.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo kàn ń wonder ni kí ló lè máa ṣẹlẹ̀ láàrin àwọn boys yẹn.
Ṣé idiot tó drive ra rubbish kọjá ń sìn?
Ó má ṣe máa ṣe nìyẹn.
Tough guys ma làwọn guys yẹn nínú premises. As in fact, bó ṣe máa ń ṣe nìyẹn, ayé mi ṣe understand.
Thank you.
What kind of tough guy?
Mo ṣẹ̀ṣẹ̀ wá understand ni. Ó likely kò jẹ́ pé gbogbo ìwà burúkú tó ń wù nìyẹn tí àwọn òbí ẹ̀ ń bò wọ́n lára.
Mo tún wá discover nǹkan kan. There's this particular guy tó ń sá fún Bọ̀dé. Bóyá a dẹ̀ lè gbàbẹ̀ wọlé sí lára o.
Oh, that is pé ìyẹn bẹ̀rù ẹ̀ nìyẹn.
Yes, ìyẹn bẹ̀rù ẹ̀. Bọ̀bọ́ yẹn, tá a bá offer ẹ̀ ní protection àti amnesty, ó likely kó give Bọ̀dé up.
Wow. But all the same, we still need more answers because I need more information láti work with.
We are still on their case. A ní give up ni.
Oh, that's good. Náà fún wa ṣe.
How far now?
Adéwùnmí Adékúnbí, aka Kulio. Àwa mọ̀ pé ọ̀dájú fraternity ló ṣe.
Bọ̀dé ló rán yín wá àbí?
Tó yẹ pé Bọ̀dé ló rán wa wá, ó yẹ kẹ́rù ti máa bà wọ́ gan. Rárá o, ọlọ́pàá ni wá. A wá láti wá help ẹni kí ìwọ náà lè help àwa náà.
Ẹ lóòótọ́ la mọ̀ pé Bọ̀dé fẹ́ pa ẹ́. A lè ṣetán láti protect ẹ. But at the end of it all, tí wọn náà bá cooperate pẹ̀lú wa, a máa bẹ́ẹ̀ bá government sọ̀rọ̀. Wọ́n á lè fún ẹ ní amnesty. So tó bá ti fún ẹ ní amnesty yìí, wọ́n máa gbàgbé gbogbo ìwà ẹ̀ṣẹ̀ tó ti wù sẹ́yìn. Tó bá ti cooperate pẹ̀lú wa, ò ní problem.
Ẹ dúró ná. Kí lẹ́yìn ọlọ́pàá máa ń fi àwọn èèyàn pè ná? Ọ̀dẹ̀, wèrè, àbí? No, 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 ẹ dúró. Ṣé èmi lẹ fẹ́ wá deceive?
Deceive? Win-win ni kíní fún àwa méjèèjì. You help us, we help you.
Ṣé fún wa ká ṣe fún ẹ, ó dàbí pé òun mix ẹ up.
Okay, fine, fine. But on one condition.
Okay. What's your condition?
Mo fẹ́ rí gbogbo document amnesty yẹn kí n tó sọ anything.
I think better and perfect. Sori amnesty tá à ń sọ yìí, ó máa take processing ẹ̀ máa lọ bí like a week. And before then gan, Bọ̀dé lè ti pa ẹ̀. So that's why la ṣe wí pé ìwọ cooperate pẹ̀lú wa, àwa náà ṣetán láti ràn ẹ́ lọ́wọ́.
So anything can happen in the space of one week. Ká tètè ṣe nǹkan tá a fẹ́ ṣe láàrin ara wa.
Pápápá kò dé fi ara ẹ̀.
Ọmọ tó mọ ya rẹ̀ lójú. Ọmọ, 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 ọmọ tó mọ ya rẹ̀ lójú.
Jésù mi o.
Ìbọn. Wọ́n báwo lẹ ń ṣe báyìí náà? Ah. Ọlọ́run ní kí n kọwọ́ bọ̀ ẹ̀ síbòmí náà.
Bọ́dé, Bọ́dé, ó tún ti ń mú bọ̀ wọnú ilé yìí.
Hello, hello. Hello, ọlọ́pàá, ẹ jọ̀ọ́, wọ́n yìnbọn lé wa ní ilé Dr. Bankole. Ẹ jọ̀ọ́, ẹ má pẹ́, ẹ má pẹ́, ẹ jọ̀ọ́, tó lọ.
Láì ṣe ìbọn bàbá ẹ̀. Ah, ẹ̀mí mímọ́ o.
One is for protection.
Ah, Bọ́dé. Ah, Bọ́dé, jọ ọkọ mi, ò dẹ̀ ṣàánú mi. Gbogbo ìwà pálapàla tó ń wù yìí, ò dẹ̀ tí ọwọ́ ẹ̀ bọlẹ̀. Jẹ́ kádùúrà mi gbà lórí ẹ̀. Ṣàánú mi, ó mọ̀ pé kò sẹ́nìkan àfọlọ́run àfiwọ́ náà báyìí. Ó dẹ̀ fọkàn ẹ fọlọ́run ọba. Ìwé mímọ́ gan sọ, ó ní ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà.
Ìyábọ̀dé, Ìyábọ̀dé, ẹ jọ̀ọ́. Ìyábọ̀dé, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Orúnkún mi gan. Màá rí ẹ máa sọ̀rọ̀.
O fẹ́ sùn? Èmi ní sùúrù, èmi gan mọ̀ pé o máa sùn. Ó yẹ kó sùn. Àmọ́ fún mi ní ìṣẹ́jú mélòó kan, mo kàn fẹ́ ká jọ share ọ̀rọ̀ Ọlọ́run ni. Jọ̀ọ́. Ìwé mímọ́ gan sọ, ó ní Ọlọ́run kò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kó ronú pìwàdà. Ká tó sọ̀rọ̀ Ọlọ́run, jẹ́ ká tiẹ̀, jẹ́ ká gbàdúrà. Ṣe ọkọ mi, ó yá mọ́wọ́ ẹ̀ wá. Ah. Orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ẹ̀mí mímọ́ o, Ọlọ́run tó pọ̀ nípa ti agbára, mo mú ọmọdé yìí wá síwájú yín, Bọ̀dé, ọkàn rẹ̀, Olúwa gba ọkàn rẹ̀, Olúwa gba ọkàn rẹ̀, Olúwa o, gbogbo ẹ̀mí òkùnkùn, gbogbo ẹ̀mí èṣù, Olúwa, dàdúrà mi ládé o, dàdúrà mi ládé o, wo bí mo ti ń ṣe nílé rẹ o bàbá, dàdúrà mi ládé o, Olúwa gbàkóso, Olúwa gbàkóso ayé, Olúwa gbàkóso.
Ìyábọ̀dé, I'm not arguing with you. A máa continue ẹ̀ tílẹ̀ bá mọ́, ó ti gbọ́.
Jésù Olúwa wa.
Security máa mọ ìró ìbọn yàtọ̀ sí glass cup tẹ́ sọ wípé ó jábọ́ fọ́.
Ẹ̀yin ọlọ́pàá, kí lẹ fẹ́, kí lẹ tún fẹ́ again? Mo ní pé glass cup ló fọ́, ọwọ́ mi ló ti fọ́ náà.
Mommy, you are not saying anything.
Èmi ò mọ nǹkan tẹ́ tó fẹ́ kí n sọ. Àbí? N tó ṣẹlẹ̀, òun lọmọ ti ṣàlàyé fún yín yẹn. Glass cup ló jábọ́ lọ́wọ́ ẹ̀ ló fọ́. Èmi ò wá mọ ibi tí idiot yẹn lòun ti gbúròó ìbọn. Òun náà ní kẹ́ lọ bá kó ṣàlàyé ibi tí ìbọn ti dún fún yín.
Ẹ káàsán.
Báwo ni ọkọ mi?
Hey, guy, how far now?
Homie, aren't you ready?
Yeah, I'm ready. So I'm about to go out now, so mi fẹ́ kẹ́ dà mọ́ mi lámù. So you guys have to leave now.
Okay, kò sí problem. Thank you very much.
Thank you.
Very much.
Thank you. You guys take care of yourself.
Ẹ ṣé o, ẹ kú iṣẹ́.
Ẹ ṣé.
Ẹ ṣé gan.
So, mommy, my problem is jáde, so.
Níbo ló wá dà báyìí?
No, around, I'm at very soon. I'll see you later. All right.
Ẹ má pẹ́ o.
Okay, take care. All right.
Wash your back.
Ṣé wípé àwọn guys tí mo rí pẹ̀lú ẹ̀ nílé yẹn, ṣé pé detectives náà?
Be detective and be cops.
I mean, I saw the same set of guys pẹ̀lú Kúnlé náà.
Irọ́ ni o.
Yes, I did. So the confusing thing is, what is Kúnlé doing with cops?
Ṣé Kúnlé wa ti di snitch ni? Kí ni Kúnlé ń ṣe pẹ̀lú àwọn ọlọ́pàá?
Not really. Nǹkan tí mo rí níbẹ̀ ni pé ó dà pé Kúnlé o, ó ń try àti yọrọ ẹ̀ kúrò ní. Ṣé you understand? But anyhow e be ṣá, we go settle am, we go talk am.
We just sort this whole thing because it's somehow Kúnlé cops. Kí ni ìpàdé ìwé àtàsímì? I mean, what could be the connection?
Bí mi ṣe wà yìí, ó yìn yà èmi lẹ́nu o. Kúnlé o.
Ah, Kúnlé o.
Ó ń bá àwọn ọlọ́pàá ṣe wọléwọ̀de.
Machiavelli, na your cousin now.
Yes, now.
You know wetin we go do, eh? Go invite her, make we settle this thing, make we talk. Ká sọ̀rọ̀. We go settle am now, no shaking.
Say wetin?
Invite am now. Me, you, Kúnlé o. Even sef Job fit dey. A máa sọ̀rọ̀ ẹ̀, kò yẹ, a máa settle ẹ̀.
Striker, which kind talk be that? How you go talk say make I lay on my cousin come meet him death?
No.
That's impossible now. Come on.
No, now. Ṣé him go wan come do anything for Kúnlé o ni? Na make we just, make we dey, make we talk.
Guy, guy, Leave that thing, abeg. Why you dey talk like say you no sabi this guy? Ogbeni, forget about those kind talk, abeg.
He no fit do anything to kill you.
Leave that thing, abeg, leave am.
All of us now, we be one now.
We be one, yes, I agree say we be one, but why you go talk that kind talk?
Kúnlé go come here, he go come, no now.
Why you dey talk say you no sabi this guy? You know say this guy na trigger happy soul. My cousin go come, I go invite am come now. They come, my cousin go kpai. Wetin you want make I go tell them for house say
He go kpai Kúnlé o. For wetin?
This guy, I no trust am.
Na make e just come, make we discuss this thing, make we settle am. So kò sí bóyá fẹ́ jẹ́, a máa sọ̀rọ̀ náà ni, kò lè ṣe anything fún Kúnlé.
Machiavelli, you be my blood brother now.
Mẹ́nu ń bẹ̀.
Ṣé yẹ mi lè fún ẹ lófo? Just talk to am, jẹ́ ká ríra ká settle ẹ̀. Gbà bẹ́ẹ̀.
Striker. Striker. No be you dey talk. I know wetin you fit do.
Machiavelli, drink up, drink up.
I go drink. Leave this one, leave drink matter.
Machiavelli.
I know you. Guy, you go pay.
I dey here.
See, this guy na my cousin o.
I know now, I know, mo mọ̀ now.
I dey here, no worry.
I know say they know as they go. Na me be guardian o. Na me buy him form come school o. Na me be him papa, na me be everything. Wetin you wan make I reach house go tell them for house?
Machiavelli, believe me. Ọlọ́run, kò sí wèrè.
Calm down. I don tell you make you calm down. All right? This whole thing na settlement talk. Nothing go happen to you. But this one go teach you sense, go teach you lesson. I don't know the kind of relationship wey dey form with police. This go side police.
But really, na you make me come o. Because me, I know say na only you go dey my back. This guy, Job, he no go dey my back.
Baba, I got you now. Job, before nko, no be so.
You dey craze?
Wetin dey worry you?
This guy na my cousin now.
Guy, your cousin na snitch. Snitch in the cousin, eh?
So?
This guy na snitch now.
Wetin you wan make I go tell them for house now? So now we don kill am now. Wetin you wan make I...
What do you mean? If this guy no die now, Kill all of us.
Baba, no be so. Baba, no be so, no be so.
Na snitch.
Ah, kí ló ṣẹlẹ̀ gan? Ṣé mo ṣẹ̀?
Na wetin dey happen
Ṣé ẹ ṣe náà nìyẹn ni? No be so. No be like that o.
So we dey talk, we dey argue.
Ṣé kí n fọ́ fún ẹ ni?
Mosquito, you mosquito, you dey talk You abi?
Ṣé kí n fọ́ fún ẹ ni? Ṣé kí n fọ́ fún ẹ ni?
Wetin dey worry you?
Machiavelli, wetin dey worry you?
I don't beg you. I beg you now.
Wetin dey worry you now?
Why you worry you now?
This guy na snitch. He go come out, no.
This guy na my cousin.
Come out, come out.
This guy na my cousin.
Get up, free, free.
Yeah, hello? I need ambulance right away. Then I need more backup. Area Anclus yẹn la wà. Níbi ọdún ìbákú yẹn, yeah.
Ohun tí a fi hàn mí, ó jẹ́ kí n rí wípé ibi tá à ń gbé àdúrà gbà kọ́ ló yẹ ká gbà. Kọ́rọ̀ yẹn má wá dàbí ìgbà tá à ń yín gbàdo sẹ́yìn igbá. Eléyìí tó ṣe pàtàkì tá a fẹ́ tẹnubọ̀ yìí ni pé ká máa wá tọrọ fún ìdáríjì. Ìdáríjì ẹ̀ṣẹ̀ òun ni kí ẹ jẹ́ ká tọrọ fún. Nítorí wípé àfọwọ́fà òun ni ogun tí ó wà ńlẹ̀ yìí. Ó dẹ̀ dá mi lójú pé tí a bá tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, kò wá ní jẹ́ kí èpè abiyamọ yẹn kó jà yín mọ́.
Bàbá ọ̀run jẹ́ kí n jèrè ọmọ. Má ṣọmọ mi lọ́mọ ká tí ń ṣe kókó ká. Ọmọ làṣẹ ìdè.
Àbíkẹ́. Ó ti tà tán. Ọlọ́run ṣeun. Ṣàlàáfíà ni. Àbíkẹ́, ó tẹ́ gbogbo búrẹ́dì yẹn tán. Ọkọ mi, ọkọ mi, ọkọ mi. Tà síbẹ̀. Kódà ẹyin èní ìgan yá. Ó dàjà máa lọlé. Tó bá di lọ́la tá a bá gba búrẹ́dì. Lọ́gbà òkú dání. Ẹ o. Àtajà mọ́lẹ̀ nínú yẹn. Ẹyin gan ti fi ṣe. Àbíkẹ́! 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 Ẹgbà mi, ọmọ ìtú bẹ̀rẹ̀, ọmọ ìtú bẹ̀rẹ̀. Àbíkẹ́! Ọlọ́run ṣàánú fún mi. Àbíkẹ́, ọlọ́mọ tó ń jẹ tajà tán. Ẹ̀yìn! Àbíkẹ́! Ọmọ ìtú bẹ̀rẹ̀ mà. Àbíkẹ́, Ọlọ́run ṣàánú mi o. Ìyá Bísí! Ẹ wọ ọmọ ìtú ti bẹ̀rẹ̀, ẹ bá wọn gbá, ẹ bá wọn bá tẹ́ ẹ bá palẹ̀ mọ́ wọlé, ìjọ ìṣàánú mi. Àbíkẹ́ má ti ṣe báyìí ọmọ ṣá. Àbíkẹ́! Àbíkẹ́ ooo, ọmọ ìtú bẹ̀rẹ̀ o. Àbíkẹ́, Ọlọ́run ṣàánú mi. Àbíkẹ́!
Kí ni reason tí ẹ ṣe ní keep record? Èèyàn ẹ discharge èèyàn and it is not here. Why? Kí ló dé? Ta ló ṣe irú iṣẹ́ báyìí?
Nurse Títí ni.
Nurse Títí again. Why are you always making mistakes? Nurse Títí, kí ló dé tó ṣe máa ṣe irú nǹkan báyìí? I've told you, anytime you discharge a patient, you put it down. What happened?
Ẹ má bínú ma, mo ṣe mistake.
Mistake. Don't tell me sorry. Just keep quiet and admit you're wrong. People make mistakes. Anytime, any.
Abímbọ́lá,
Ó tún ti bẹ̀rẹ̀.
Ọmọ yìí ó tún ti bẹ̀rẹ̀. Lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́yìn ló tún bẹ̀rẹ̀.
Wá dà báyìí náà ṣe yẹ.
Ó kiri lọ ló dé, ó kiri lọ ló dé.
Ẹ ṣàrọ̀ra ẹ jọ̀ọ́, please just take.
Ẹ bá ń tọ́jú ẹ̀ bẹ́ẹ̀ ṣe bá mi tọ́jú ẹ̀. Ó kiri lọ ní o.
Take her in, ẹ jọ̀ọ́.
Pẹ̀lẹ́, Àbíkẹ́.
Pẹ̀lẹ́.
Ó kiri lọ ló dé.
Mummy, kí ló dé tẹ́ fi pẹ́ kẹ́ tó gbọ́mọ yìí wá?
Bó ṣe kiri dé náà ló nọlẹ̀. So mo wá wò pé kí n sáré kọ́kọ́ gbé lọ sọ́dọ̀ àwọn alágbo tí wọ́n ń tọ́jú ọmọ, pé wọ́n máa bá mi fún láwọn àgbo ilẹ̀ tútù nǹkan nǹkan. Ìyẹn ni o, ibẹ̀ la wà ṣá látàárọ̀. Nígbà tó kò rán mọ́ ni mo wá ń gbé bọ̀ ń bì.
Alágbo báwo? Alágbo hospital ló yẹ kẹ́ ẹ gbọ́mọ. First thing, hospital. Alágbo kẹ̀.
Ó dáa, kí la fẹ́ ṣe báyìí nísìnyí?
Ó máa bẹ̀rẹ̀ treatment ni, but you need to drop something. Ṣé ẹ mọ̀? Ó bẹ̀rẹ̀ treatment lórí ọmọdé ẹ̀ on time.
Owó bíi ti báwo ló wá sọ, Abímbọ́lá?
Wọ́n ẹ̀dẹ̀ tó lówó bíi ti báwo, ṣé ò ní treat ọmọdé yìí ni, doctor?
Ṣé o gbọ́ ìtìyàwó ẹ̀ tún sọ báyìí? Lọ́mọ tó jẹ́ pé gbogbo ìgbà ẹbí báyìí ni mo máa ń gbé wá, Abímbọ́lá.
Àbí ẹ ṣáà máa treat ọmọdé.
Ó ní pé kí a máa tí owó tó wà lọ́wọ́ jẹ́ ló dà jẹ́ kí kó yìí tó ṣe ẹ̀ṣẹ̀ wà lọ́wọ́ mi fún yín náà. Nígbà tó ń ṣe pé bóyá ọmọ yìí jẹ́ àlejò bí báyìí. Ó bó ṣe kiri dé náà ló dákú náà, mo gbé lọ sí alágbo ni òun ló jẹ́ pẹ́ bẹ̀ wò. 2,500 ló bá mi débi.
2,500.
₦2,050.
₦2,050 ló máa fi bẹ̀rẹ̀ treatment lórí ọmọ yìí.
Àbíbọ́lá, kí ló ń wí náà?
Mommy, you know better, doctor.
Ẹ dókítà, Ọlọ́run náà ló pè yín wọlé. Ìyàwó yín ṣe ń sọ fún mi sí ni wípé ẹ mo máa nídìí owó, wípé ilé yìí ti kéré jù láti fi tọ́jú ọmọ. Ọmọ yìí náà, ibi báyìí náà mo máa ń gbé wá. Ògùn ń ṣe pé bóyá mo máa sá lọ, tí n bá lọ ṣiṣẹ́ máa kówó yín wá tó bá yá. Kókò tiẹ̀ gbádùn for today ni.
Madam, ẹ máa ní láti kówó wá. Owó yìí kò lè start treatment ọmọ yín. A máa fún lẹ́jẹ̀, a máa fún lómi. Mummy, ẹ máa ní láti lọ wá owó sí wa.
Àmọ́ Abímbọ́lá, ṣé mo fẹ́ sá lọ ni? Ṣé bẹ́ẹ̀ mọ̀ mí dáadáa? Èló la wá fẹ́ wá káàkiri báyìí?
Mummy, ẹ máa ní láti wá like 30,000, 40,000 naira ká lè start treatment lórí ẹ̀.
30,000, 40,000 naira.
Yeah.
Mommy, àbí Can't do anything with this.
Ẹ jẹ́ ẹ nọ́ọ̀sì, ẹ gbà. Ẹ gbà, nọ́ọ̀sì, ṣé bóyá kì í ṣe kélé lọ.
Ẹ jẹ́ ẹ kó lè dání. At least, I don't know, make some calls. Ẹ jọ̀ọ́, ẹ tètè. Look for money, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, Ọlọ́run á dọ̀mọ̀ yìí sí fún wa. Ẹ má pẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ má pẹ́. Please, just do something. Hold on.
Wọ́n dẹ̀ fẹ́ sọ bíbá di family house.
You can imagine. Ilé alágbo again. Ah, àgbo kẹ̀. Ọmọ tó ń ṣe báyìí.
Bàbá gbàdúrà mi, Èdùmàrè gbàdúrà mi. Bàbá gbàdúrà mi o, Èdùmàrè gbàdúrà mi. Má jẹ́ kí n sọkún, ìbànújẹ́ yóò jìnnà rere. Má jẹ́ kí n sọkún, ìbànújẹ́ yóò jìnnà rere.
Mummy, ẹ ti pẹ́ jù náà. For the past 5 hours lẹ ti lọ. Ẹ kàn gbé ọmọ yẹn sílẹ̀ ní báyìí. Kí lẹ fẹ́ ká ṣe sí?
Ẹ ṣe bẹ́yìn náà lẹ́ni lọ gbogbo wa. Ọmọ mi ò dẹ̀ lè wà ní ìkí ẹ̀yìn méjèèjì.
Ẹ jẹ́ ká start treatment here on time now.
Ẹ náà ṣe bí jẹ́ báyìí ni mo gbọ́mọ tì tí ń ṣe bẹ́ẹ̀ bílẹ̀ tí wọ́wọ́ lọ. Ẹ ṣe bí lára ẹ̀ náà ni mo yìí tí mo rí yìí ó jẹ́ kí tiẹ̀ ṣìkélé ìwà náà o. Tí ó bá dẹ̀ yá màá tún bá yín lọ wáyé òkú ńgbà tó ṣe pé bóyá mo jálejò ni mo ṣe fi sílẹ̀ pé kẹ̀ máa tọ́jú ọmọ lọ wáyé tèmi lọ wówó.
Well,
Ó dà, ẹ tiẹ̀ ṣìgbélé iná accountant.
Mommy, we are sorry. Ọmọ yẹn ò make it.
Ọmọ mi kí kò make ẹ̀. Èwo lẹ ń try láti ṣàlàyé fún mi? Mo rò báyìí lẹ gbà lọ́wọ́ mi lódìndín ọmọ, ẹ̀mí sì wà lára ẹ̀ ń mì. Mo dẹ̀ ní kí n lọ kí n padà ń bàtẹ́ ní kí n sáré gbówó lọ. Torí mi ti wò pé máa bá mi tọ́jú ẹ̀, máa dẹ̀ máa fún yín lówó later. Ní kí lẹ wá sọ́ọ̀sì?
Mummy, nǹkan tá à ń try láti sọ náà ni pé ó ti ṣaláìsí ma.
The baby is late, ma. Ẹ ti pẹ́ kẹ́ tó kówó yìí wá. Kò sí nǹkan tá a fẹ́ ṣe, a lè bẹ̀rẹ̀ any treatment. The last time we treated this girl, ẹ sanwó yẹn pé ká tún bẹ̀rẹ̀ treatment míì kẹ́ tún má kówó yìí pé bẹ́ẹ̀ ṣe máa kó wá 7,500 àbẹ́lẹ̀ ló wà lọ́wọ́ yín. Ẹ jẹ́ ká treat ọmọ yẹn, á lose ọmọ yìí o.
Nurses, ẹ pack body ọmọ wọn fún wọn, kọ́ máa gbé lọ.
Ọmọ tèmi kọ́ lẹ fẹ́ pack o. Ah, Abímbọ́lá, ṣé kò ṣe ọkọ tó fẹ́ tèmi wà mẹ́ lọ́jọ́ ìgbéyàwó ló ní kẹ́ ẹ pack ọmọ fún mi?
Ọmọ yìí ti late, kí ló fẹ́ ṣe?
Abímbọ́lá.
The corpse.
Abímbọ́lá, Abímbọ́lá, lẹ́nu tiẹ̀, ọmọ mi ṣaláìsí lóde wá ṣe bí ìgbà tó jẹ́ pé kò jẹ́ kankan. Ara ń tà sọ̀rọ̀ o, àwọn medical practitioners yìí, ẹ tún ti dé àbí? Ẹ̀mí ò jẹ́ kankan lójú yín. Ẹ kẹwàá hospital kó o bá mi treat ọmọ ọ̀dà. Èmi tẹ́ ẹ mọ̀ rẹ o, èmi tẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ mọ̀ lẹ́, tẹ́ ẹ mọ̀ nù ẹ̀ lọ́lọ́mọlọ́mọ burúkú ojú ara ẹ̀. Abímbọ́lá, mo wà bẹ̀rẹ̀ jọ́tọ̀ bí ẹ fa mo wà lórí ìjókòó báyìí nígbà tó ń ṣe kọ́mọ ṣé bọ́lá ni ò tètè ṣe fún mi.
Ọkọ tó tún wá ṣe fún mi náà, mi ò ní bòmí tí mò ń gbé lọ. Ibi náà ni mò ń gbé wá Abímbọ́lá. Abímbọ́lá, ibi náà mò ń gbọ́ ọmọ wá. Ah! Tó bá tún sọ pé Abímbọ́lá wà fojú sunkún ọmọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ah! Yá ọmọ bí mo ṣe jẹ́ sí ìyá ẹ ni. Ọmọ yọ kọ̀rọ̀bọ̀rọ̀ wọn ṣé mo mọ̀ pé mi ò lè bí mi. Mi ò lè bí mi tó dẹ̀mọ̀ tó yí ẹ dáadáa pé Ọlọ́run ò tiẹ̀ lè ṣe kò sí ṣe arúgbó ara ni mo fẹ́ fi bí tí mo fẹ́ bí Ọlọ́run ló ṣe yọkọ yẹn náà. Ah! Ẹ̀yin medical practitioners yìí, ìwà yín ò dá o. Sọ títí tí mo fi lọ tí mo fi dé, ẹ̀ tí ẹ̀ fọwọ́ kọ́ mọ́. Ah! Tó o bá bí gbà ọkọ̀ ní kù kan. Bẹ́ẹ̀ ni bá bá bù kan, tó tọmọ rẹ bá bù kan, á jẹ́ láàmú. Bẹ́ẹ̀ ni o bá fojú sunkún ọmọ o. Ààyè tó ṣẹlẹ̀ sí mi, aṣojú ẹ̀mí ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ kò ní ṣẹ̀yìn o. Àti wọ́n àtọ́kọ ẹ, tẹ́ ẹ lajú lẹ̀ tẹ́ ní kí sáré lọ. Èrò ní 30,000 Abímbọ́lá mọ àáké lọ́jọ́ ìgbéyàwó ẹ. Nítorí bọ́lá ò kẹ́mi kò fún mi lọ́wọ́ àbí. Ẹ kò burú. Ọlọ́dẹ tí wàá gbẹ ọkọ tó wà mẹ́sì. Níjọ́ tó bá máa bí tiẹ̀ kò ní rọrùn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Bẹ́ẹ̀ ò ní bá lẹ́gbẹ̀ẹ́ o. Ọlọ́run á jẹ́ kó jẹ́ ìnilára fún ẹ báyìí. Ìnilára ló máa jẹ́ fún ẹ báyìí. Máa bàkẹ́ ìdànù. Bí mo ṣe rí bí ló ṣe máa rí. Ṣe rí ẹ̀ ní ràánú o. Kò sí medical practitioner kankan tó máa ràn yín lọ́wọ́. Nígbà tẹ́ bá nídìí èèyàn ẹ̀ ní rí. Nígbà tẹ́ bá ń wọ́n náà ẹ̀ ní rí. Nígbàkigbà bẹ́ẹ̀ ṣe gbé ti lọ́wọ́ náà Kò ní ẹ̀ ní rárá.
Ó ti tó. Ẹ máa gbọ́ ọmọ yín lọ.
Ẹ̀ ní rárá.
Kí ló dé tó ṣe wá gba ikú ọmọ ṣe wá di bàbàrà? Kí ló dé tó bẹ̀? Ẹ lè bẹ̀rẹ̀ sí ní dọ̀rọ̀ sílẹ̀ ní dọ̀rọ̀ sílẹ̀ látàárọ̀ ká fún wa treat ọmọ ní àbí ká rán hospital dáadáa fẹ́ tọ́jú ọmọ yín. Kí ló dé? Look at her. Tọ́jú ọmọ láì fowó sílẹ̀. Who does that?
Bó ṣe rí nìyí.
Ìpè abiyamọ.
Bẹ́ẹ̀ ni.
Pásítọ̀, pé kí n change prayer point mi báyìí, kí n kàn máa béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀.
Ìdáríjì ẹ̀ṣẹ̀ nìkan á fi wá sójú ọ̀nà tá a máa tọ̀ gangan, torí bá a ṣe fi hàn mí ni.
Ó dáa, kò burú sà.
Ọlọ́run á gbàdúrà wa.
Àmín Jésù.
A ní ṣe lásán.
Àmín, àmín.
Ẹ jẹ́ wọn mọ́ pẹ́, kò dẹ̀ ní jó yín lẹ́nu.
Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Ẹ ṣé sà.
Á dára o.
Ẹ ṣé sà.
Orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, Ọlọ́run orí òkè yìí, mo tún ti dé ní wákàtí àti ọ̀wọ̀ yìí o. Ìjọ yìí dọwọ́ rẹ, orí òkè yìí dọwọ́ rẹ. Ọlọ́run tó ń gbọ́ àdúrà, gbogbo àdúrà èyí tí mò ń gbà lónìí, ó yá bá mi mú lọlé àṣẹ. Tá a bá rí agbára tá a wá nínú Ọlọ́run tí a kò rí, èyí tó ń bá wa jẹ, tó ń bá wa mu, tó ń fa abẹ́rẹ́ gún wa, tó lóun ò ní yàgò fún wa lórí òkè yìí, lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ jẹ́ ká máa gbiná sọnù. Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, mo gbàdúrà forí kankan nínú ìjọ yìí, jẹ́ kí wọ́n máa gòkè sí i. Àánú Ọlọ́run, ìbùkún Ọlọ́run kó máa jẹ́ tiwọn. Ọlọ́run tó ń jẹ́ ṣe mí lóore lórí òkè yìí o, wá ṣàwọn ọmọ ìjọ yìí lóore, wá ṣàwọn ọmọ ìjọ yìí láàánú, bá mi ràn wọ́n lọ́wọ́ o, fàánú gbà wọ́n, jẹ́ orí bá ti ṣe, jẹ́ ọ̀rọ̀ náà gbé gbà, gbogbo ohun tó lè kókó bá mi sọ́ dẹ̀rọ̀ nínú ayé wọn. Torí pa àti kọ́ wípé ìyà yóò pẹ́ wọn àlejò, wọn fi ìbẹ̀rù bójó sá níbi kọ́lọ́fín wọn. Tá a bá rí agbára tá a wá ní Ọlọ́run tí a kò rí, tó ní wọn ò ní ràánú, wọn ò ní ráyọ̀, mo sọ tàṣẹ tàṣẹ, iná ọ̀run yá máa jó wọn. Ọlọ́run orí òkè yóò yá máa gba àdúrà, ó yá máa gbọ́ àdúrà wa, jẹ́ kí àánú rẹ kó dé.
Jọ̀wọ́ má fi iṣẹ́ mi gbé mi dè. Ẹni ṣú ló gbàgbé, ẹni tó kókó lè láéláé gbàgbé. Ìyẹn ogún ọdún ó jóni lọ fẹlifẹli. Jọ̀wọ́ mo gbàdúrà.
Ṣé pé Bọ̀dé ni?
Ó ní.
Bẹ́ẹ̀ni.
Bọ̀dé, ó ti ṣoríire.
Àmín sà.
Á dára fún ẹ.
Àmín sà.
Gbogbo ohun tó rò pé ó le koko yẹn, Ọlọ́run á bá mi sọ ọ́ dẹ̀rọ̀.
Àmín sà.
Màmá, ṣé rí Ọlọ́run tó dá ìkólọ Síónì padà tó dàbí ẹni tó ń lá àlá yẹn, gbogbo ohun tá a ti gbà lọ́wọ́ Bọ̀dé la máa dá padà fún.
Àmín, àmín.
Kò sí ohun tí Ọlọ́run ò lè ṣe. Ọlọ́run tó lè yírú àwa yìí lọ́kàn padà nínú ìpáǹle ìjọ̀gbọ̀n. Ah, Bọ̀dé ti dẹni ọ̀tun. Bó ti ẹ̀ gorí òkè yìí wá, Bọ̀dé, ó ti ṣoríire.
Àmín sà.
Ìyàwó ẹ̀yin ní kẹ́ ẹ lọ fọkàn yín balẹ̀ o. Torí pé ohun téèyàn bá ti kólé Ọlọ́run lọ́wọ́, bí ìgbà téèyàn gbé ara ẹ̀ báyìí pé ó yá, mi ní nǹkan kan mọ́ ni, kẹ́ wá ní ìgbàgbọ́ nínú ẹ̀. Àmọ́ ohun kan tí mo fẹ́ kí Bọ̀dé ṣe, á dùn mọ́ mi nínú Tí Ọlọ́run á dẹ̀ bá wa ṣe kó rí bẹ́ẹ̀. Ohun tí mo sì fẹ́ kó ṣe ni pé kó gba ààwẹ̀ àti àdúrà ọjọ́ 7. Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ 7.
Láti fi kásẹ̀ ohun gbogbo nílẹ̀ pátápátá. Kẹwàá wo tọ́lọ́ máa ṣe bóyá àní jójú ọpẹ́.
Ó máa ṣe, pásítọ̀. Kò sí nǹkan tó ń ṣe, ó máa ṣe.
Bọ̀dé, ààwẹ̀ ọjọ́ 7.
Mom, má gba, no big deal, má dúró.
Fasting 7 days.
Yes, ma, má dúró.
Ìyá wa, ṣàrípọ̀ Ọlọ́run gbọ́ àdúrà. Hallelujah! Bọ̀dé, mo tún tún sọ fún ẹ wípé ìrì ẹ ti dé. Mélòó mélòó orú ẹ lórí òkè yìí? Ọjọ́ 7, èní èjì, ó ti pé. Ẹ̀yin ní kẹ́ ẹ fọkàn yín balẹ̀. Tẹ́ ẹ bá wora yín dáadáa bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ rí pé ọrùn yín ti já. Torí ọmọ, torí ọmọ, lórí òkè yìí tó ti wá yìí, ó ti ṣe rere. Ẹ má yọra yín lẹ́dùn o. Ẹ ti gbọ́. Ọlọ́run náà ní ká dúpẹ́ fún.
Ṣé kó wá bẹ̀rẹ̀ ní àárọ̀ làbí?
Èmi rò pé tó bá ti yá, ó ti yá náà ni, bójú àlá náà ni, ẹ má jẹ́ kó pẹ́, kó tètè wá bẹ̀rẹ̀.
Ah, Mommy, I will wait, I will wait. Má dúró.
Ah, bàbá, afa. Jọ fún mi ní kókè ẹyọ kan rẹ̀. Bọ́dà Bọ̀dé. Mo mọ̀ pé ojú mi ò lè tàn mí jẹ náà. Bọ̀ orí òkè mo rò pé wà kí n tó kó wá síbi báyìí náà.
Ẹ mo ti wà lórí ìsàlẹ̀ nìyẹn kí n tiẹ̀.
Ẹ máa ní àwẹ̀ àti biribiri ọjọ́ 7 tẹ́ ìbò gbọdọ̀ kúrò ní church.
Ìtànjẹ ni, gbogbo ètò orí yẹn ìtànjẹ ni mò ń tàn wọ́n ni.
Ẹ wọ́n dànù, ẹ ti ń mu ẹnikẹ́ni, lẹ́yìn náà fi ń ṣe bí èèyàn kéèyàn.
Ṣé orí ẹ̀ ń yí ni? Ṣé mi wá jẹ́ èmi ló ń bá sọ pé mo ń ṣe bí èèyàn kéèyàn? Are you mad? Kí ni problem ẹ̀? Ọrùn ẹ̀ kòkó ìgbẹ́ kòkó ọrùn ẹ̀ kòkó ṣíkò mi bí, are you mad?
Ẹ jẹ́ kí n máa lọ.
Dúró náà, wá ń bì, wá ń bì, gbé kòkó yẹn lẹ́nu, ah, jókòó náà. Irọ́ ni ọkàn ṣe bí èyí ọmọ wòlíì ni, ọmọ àlè kan ló máa jẹ́. Ó yá gbà.
Ẹ̀mú pásítọ̀ fi kọ́ wa bẹ́ẹ̀ sà.
Ní kó gbà máa gbá ojú ẹ̀. Pọ̀fẹ́ gbèsè nù. Mo ní kó ah sórí ẹ̀. Gbèsè nu. Báwo gbèsè nu? Àbọ̀.
Ó le.
Mo díẹ̀ sí, mo díẹ̀ sí, fà díẹ̀ sí. Ẹ̀hẹ́n. Àyàtọ̀ ṣe fẹ́ kọ́ fún ẹni gòkun.
Ẹ̀yà òbí rè rí lẹ́nu náà.
Ẹ̀yà tẹ̀sí kọ́kọ́ gbogbo ilé náà.
Ó tutù o.
Ẹ gbèsè nu gbèsè.
Kìíní rí bákan bákan lẹ́nu.
Ló ṣe ọmọ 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 àlè ọmọ àlè. Bámu gbọ́ mi. Ọmọ àṣè wéré.
Ẹ ṣé o.
What's up, baby?
I'm okay.
No, sure, sure, all right.
Oh, wow. Wonka.
I'm okay. Mo kàn ní kí n sáré ọbẹ̀ ṣeré ni, but tí wọ́n máa dé bí 4 yẹn, mo ní house fellowship.
House what?
House fellowship. What happened?
Bode.
Yeah.
You.
Yes, now.
Going to church?
I'm a changed man.
Really?
Yes. I'm a changed man, don't worry.
Ọmọ sí nǹkan tó lò máa lè ṣe o.
Wà tí mọ́mí ẹ ti gbìyànjú fún mi jù. Because I've really tried, so I need to change.
I'm so happy. I'm so happy. Oh.
Thank you, darling.
You know I love you.
I love you too.
Mo dẹ̀ ti fẹ́ bẹ̀ sàn kọ́kọ́.
Okay.
Ṣé mo pè mí ní ìyá mọ́ mi dẹ̀ ní bàbá mọ́?
Mm-hmm.
So, ìgbà wo ló fẹ́ lọ mọ sister mi? Because àwọn gan ti ń jẹrẹ lẹ́nu pé ìgbà wo mo fẹ́ mọ ẹ wá, ìgbà wo mo fẹ́ mọ ẹ wá, ìgbà wo mo fẹ́ mọ ẹ wá. Mo ní kán ní sùúrù fún mi. So, ìgbà wo la máa lọ sọ́dọ̀ wọn láti lọ mọ wọn?
Oh, okay. You know, it's your problem now. I think tomorrow will be fine.
Tomorrow?
Tomorrow will be fine. I'm not doing anything. Jalola.
Oh, I'm so happy. Thank you. Tomorrow.
Yeah.
Tí n bá pe sister mi sí pé èmi àti ẹ ń bọ̀, inú wọn máa dùn tó jẹ́ pé, oh, I'm so happy. Thank you, baby.
Kí wá ló nílé now? What do you have? Like food, drink? What do you have?
I don't have food though, but I think I have drink.
A drink is fine, all right. A drink is fine. All right.
Call it.
All right, darling.
You have to manage this.
Oh, thank you, baby.
Yes, darling.
But that's not fair now. That's not fair. I can't be drinking alone now. That's not nice. Not let me cup I go get another cup.
Okay. My baby.
Yes, darling. Oh, thank you.
Yeah.
Let me have that cup. I think that one's bigger.
Ah.
I like that one. Let me have that one.
Ṣé tó ń pòkú ju tiẹ̀ lọ?
Yeah.
All right, darling.
So that's good for me. So let's have a toast to a new life, to a good life.
Oh, thank you. I'm so happy. Like, seriously.
I know. I'm happy too.
Yeah. Thank you, baby. Oh. Are you okay?
This is very sad.
Sad? What do you mean by sad?
I love you so much, but it's very sad that you're going to die very, very fast.
Die?
Yeah.
But I don't understand what's up, so I don't get it.
Babe, you've known so much. But you don't have to bother yourself. Nǹkan tí mo lò ṣe nǹkan tó máa ní ẹ́ lára. Ó máa tètè pa ẹ́ fast ni.
Bode, poison drink me. Ah! Bode. Ah! Ah! Help me, please. I don't want to die. Bode, please. Bode, please. Ah, just help me. Yeah. Yeah. Ah, Bode, please, please. Ah, just. Ah! Yeah. Please. Ah. Ah. Ah.
I'm very sorry. I'm sorry. You know too much.
Mo ti wọlé ní ìsìn, ó ti tó 30 minutes. Mo dẹ̀ ń bi ẹlẹ́rìí pé ń bo ni Bọ̀dé lọ, olóò mọ ibi tó lọ.
Mi wọ́n kàn jáde fún àwọn ní.
Ó kàn jáde kó o dágbére ibi tó ń lọ fún ẹ.
Wọn dágbére rárá.
Bí mo ṣàlàyé fún wọn náà pé anywhere tó bá ń lọ gbọ́dọ̀ máa mọ̀ sí.
Ẹ má wọ́n kàn jáde, ẹ má bínú.
Ó kàn jáde. Ta ni?
Lọ́dẹ̀ sílẹ̀kùn. Mọ́mí, mọ́mí.
Kí ló dé? Jésù! Jésù mi o! Bọ̀dé! Bọ̀dé! Bọ̀dé o! Bọ̀dé! Ah! Ọlọ́pàá! Ó ti pa mí lọ́mọ! Ó ti pa mí lọ́mọ! Ó ti pa mí lọ́mọ, Bọ̀dé! Bọ̀dé, mo ṣe bẹ́ẹ̀ o!
Má fi iṣẹ́ mi bá mi jà o. Má fi iṣẹ́ tí mo ṣe gbógun tì mí.
Níbo lójú
Má fi iṣẹ́ tí mo ṣe fìyà jẹ mí o, bàbá. Dákun, mo bẹ̀bẹ̀ o. Torí pé mọ̀jẹ̀sẹ̀ ni mi wò mọ́ lólójú mi. Wọ́n mọ̀ tún yàtọ̀ sósì. Jọ̀wọ́ má fi iṣẹ́ mi gbé mi dè. Ẹni ṣú ló gbàgbé. Ẹni tó kókó lè láéláé.